O alámọ̀ ire o. Èmi rìn pẹ̀lẹ́ oríṣẹ́kú dẹ̀yìn lẹ́yìn mi. Èmi rìn pẹ̀lẹ́ èrè mèrè dẹ̀yìn lẹ́yìn mi. Èmi rìn pẹ̀lẹ́ mo bímọ mi àwa pẹ́. Àwùndérán o, àwẹ̀dẹ̀rọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán gànrín-gànrín, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá wa yóò tù wá lára, kò ní ní wá lára. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn tẹ́ ń gba ìtọ́jú, àárẹ̀ ò ní gbẹ̀mí yín. Ẹ̀yin tẹ́ wà lọ́jà tẹ́ ń tajà, gbèsè ò ní gbẹ̀mí yín, ayé ò ní dáṣọ gbèsè wọ̀ yín lọ́rùn. Gbogbo ẹ̀yin dẹ́rẹ́bà tẹ́ ń wakọ̀, àwàyè lẹ́ẹ̀ máa wà, ẹ̀ ní wàwà jáàmù. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sa yín lọ́wọ́, kò ní sa yín lẹ́sẹ̀, kò ní sa yín lẹ́nu. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wojú Olúwa, ọlẹ̀ ayọ̀ yóò sọnù yín o. Iyì obìnrin ni kó wà níbùjókòó ayọ̀, kó fẹ́ ọkọ ọ̀dùnnú, kó bí ọmọ ọ̀dùnnú, kó sì máa gbégbé àlàáfíà. Iyì obìnrin ni kó wá dọjú alẹ́. Iyì ọkùnrin ni kó ní aya rẹ̀, kó bí ọmọ rẹ̀, kó sì máa rówó tọ́jú ìdílé rẹ̀. Iyì ọkùnrin ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ ní ṣubú dànù. Torí pé ǹjọ́ tọkùnrin bá ti náwó mú obìnrin pẹ́rẹ́ báyìí, ǹjọ́ náà ló ti bẹ̀rẹ̀ náwó. Bí àṣà àwọn ará Ṣakí, gbogbo ìgbà tára Ṣakí ọba kí ni, ẹ má rẹ́rìn ẹ̀yin ará Ṣakí o. Wọ́n á ní ẹ kú ìnáwó ilé, ẹ kú ìnáwó ilé, bẹ́lẹ̀ yìí ọba kí ẹ kú ìnáwó ilé. Wọ́n á béèrè, mo ní ẹ dákun, mo ní ìyá wa yìí, kí ni ìtumọ̀ ẹ kú ìnáwó ilé, ẹ kú ìnáwó ilé tí ẹ máa wí? Wọ́n lẹ ṣeun. Wọ́n ní sẹ́ mọ̀ yìí pé bílẹ̀ bá ti mọ́ gbàrà nílẹ̀ Yorùbá, ọkùnrin á wá jíjẹ fún ìdílé rẹ̀, yóò fún wọn lówó oúnjẹ, owó mímu, wọ́n fẹ́ ra ìwé sùkúù, wọ́n fẹ́ bùkátà alẹ́ àná. Wọ́n ní sẹ́ mọ̀ pé ọkùnrin náà ni wọ́n máa ṣètò rẹ̀. Wọ́n nídìí nìyí táwọn fi sọ pé ẹ kú ìnáwó ilé. Oníkàásà ṣe rí Yorùbá, yàtọ̀ sí pé gbogbo wa jẹ́ èdè Yorùbá tá à ń fọ̀, ìlú kọ̀ọ̀kan tún ní àṣà wọn tí ò tún jọ, tí ò tún papọ̀ mọ́ ti ìlú míì. Ẹ̀rí nǹkan, ẹ̀rí nǹkan. Kódà nínú àṣà tí tó ń bẹ ní Ṣakí, ẹni tí ó bá mọ̀, tí wọ́n bá ti ní wọ́n gbé obì lọ lé obìnrin, tí ó bá jẹ́ pé nǹkan kan bá ṣẹlẹ̀, ọwọ́ ọkùnrin mi ò lè fóbìnrin mọ́, obìnrin bẹ́ẹ̀ ò lè rí ìfẹ́ mọ́ o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, pé bóyá wọ́n rí àṣìṣe kan àbí nǹkan kankan, bóyá lọ́wọ́ ọkọ àbí lọ́wọ́ ìyàwó, ọkùnrin mi ò lè débẹ̀ mọ́. Ní Ṣakí, wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ Ṣakí, àwọn èèyàn mi, wọ́n nílé àbàlú, wọ́n ti ń gbọ́ ohun tí ń wí yìí. Gbogbo èèyàn ọmọ Ṣakí tẹ wà lájò, àjò jò fún yín.
Ẹ ní jò sájò. Oríire ni kéèyàn lọ àjò kí àjò ó jò fún ni, kì í ṣe pé kéèyàn ó jò sájò. Ẹni àjò bá jò fún òun ní lẹ́ni tí àjò gbè tó gbáyé sí rere. Ṣùgbọ́n ni àjò bá jò, ó ń tọ̀ wọ́n parẹ́ sínú ìlú náà ni. Ọwọ́ abẹ́ kò sí ilé ò ní ṣe é wá, inú ìlú tó wà gan ò ní ṣe é gbé. Ọlọ́run ní fara ní ẹnì kankan ní gbogbo ìlú tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi, Olódùmarè ò ní fara ní yín. Ó kí gbogbo ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè Benin, gbogbo ẹ̀yin èèyàn yìí lórílẹ̀‐èdè Abidjan, Niger, Cameroon, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Malabo, Gabon, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó fi ẹ̀ka ìlú ibi wọ́n ti forí mi sọlẹ̀ gbẹ̀, ìlú Ìsẹ́yìn, tẹ́ ẹ dọ́yọ̀ọ́ kárí gbogbo bí ọmọ Yorùbá ti ń dún láyé, ara ò ní níyìn o. Ẹ̀yin tẹ́ ẹ sọmọ Yorùbá, tẹ́ ẹ gbédè Yorùbá, tá a jọ ń jẹ́ ẹ̀dá ènìyàn, gbogbo èdè yòówù tẹ́ ẹ lè jẹ́, ara ò ní níyìn. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ rí nǹkan tí a bá fún wa ní sáyẹ́ǹsì àwọn àgbàlagbà díẹ̀, mú ipò kó fi ṣèyí, àníyé sọ̀rọ̀ lórí àlá, ànílé sọ̀hún náà. Àlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, a ti sọ part 1 rẹ̀ rí, part 2 rẹ̀ ní. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ga láyé, Ọlọ́run ọba ò ní dá yín padà sẹ́yìn o. Ẹlòmíì ò tí ì ga, ṣùgbọ́n ọ̀pẹ́ mọ́ tí ó fi débi àkàbà ògo rẹ̀, wọ́n sì ti gbé fáìlì ìfàsẹ́yìn síwájú ẹ̀ báyìí. Ayé ò ní gbé fáìlì ìfàsẹ́yìn fún yín o. Ẹ rí nǹkan. Ẹ̀yin máa wò, ẹ rí i pé ọmọ mi lọ iléèwé, ó ti lọ́dún 7 ní yunifásitì, ẹ̀sáàmù tí ó fi parí rẹ̀, tí ó fi ju báírò lẹ̀ bíìgì bí àṣà àwọn ará Kútọ́nù, tí ó fi wọṣẹ́ táwọn òbí rẹ̀ ó fi jèrè rẹ̀, tóun ní ó jèrè ẹ̀kọ́ tọ́kọ́, ikú ó sì gbẹ̀mí rẹ̀. Gbogbo etí tó bá gbọ́rọ̀ tí mo sọ yìí, ikú oró ò ní yálé yín. Ẹlòmíín sì ń bẹ Ọlọ́run ti kẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé tí aburú bá ń bọ̀, mo ti jẹ́ oyé wa yìí pé àlá ọ̀gọ̀, ẹni tó lálàá lọ́gọ̀. Ẹ̀ ń bi mí pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀, ńlá ayé yín. Má jìyà gbé, òun làlá jẹ́ fún gbogbo wa. Ọlọ́run ọba Olódùmarè tó dá wa, ó ṣe àlá ní atọ́nà fún wa. Ọ̀gbọ́ ọ̀sẹ̀ dìgbà tó bá délé àfáà kan, àbíwájú wòlíì kan, àbíwájú kìnnì kan pé bákan, ẹ̀bùn tọ́lọ́run fún ẹnì kọ̀ọ̀kan papọ̀ mọ́ra wọn. Ẹ̀rí àlá lọ́lọ́run fẹ́ lòmíì, Ọlọ́run ọ̀fẹ́ lòmíì lálàá o, tó jẹ́ pé ẹ̀mí èrò tọ́lọ́run fún ọbẹ̀ ìjọ tẹni tí tó pèrè ní wòlíì gan lọ. Bẹ́ẹ̀ ni ó ṣe wu Ọlọ́run ní máa pín ọlá rẹ̀. Ẹlòmíì ọ̀wẹ́jú, kódà kò gbà àwẹ̀, kò sí kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ̀mí èrò rẹ̀ tó bá sọ pé ẹ̀mí mi ń sọ fún mi pé, àbí ọkàn mi ń sọ fún mi pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tí ó rí báyìí, ẹ má yiri ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó rí o. Òun fúnra ara rẹ̀, ẹ̀mí èrò rẹ̀ ó lè máa ṣiṣẹ́ òdì sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀mí èrò yín ò ní ṣiṣẹ́ òdì sí yín o nínú ayé yín o. Ẹ rí pé ẹlòmíràn máa lọ fúnra ẹ̀ ní wọ́n máa sọ pé ó sì dàbí kí mọ́tò ọgbà òun, ó sì dàbí kí mọ́tò ọkọlù òun, ó sì dàbí kó wọn já sí kòtò, ó sì dàbí kọ́bẹ gé òun lọ́wọ́, yóò sì rí bẹ́ẹ̀ tí ò ní pèsè ju márùn tí yóò fi rí bẹ́ẹ̀. Ọlọ́run sì dá wa papọ̀ mọ́ra wa. Ẹ wá gbọ́. Ẹ wo àlá yìí.
Kéèyàn máa bá ara rẹ̀ ní abúlé ko, bóyá abúlé tí wọ́n ti dá oko rí, ọ́fíìsì tó ti ṣiṣẹ́ rí, inú ìlú tí wọ́n ti gbé rí, tàbí inú ilé tí wọ́n ti kó kúrò. Inú ilé tí èèyàn ti kó kúrò tó ti lọ́ọ́ kọ́lé tiẹ̀ kó tó máa bá rẹ̀ níbẹ̀. Mo fẹ́ sọ àṣírí míì fún wa nípa àlá yìí tó jẹ́ part 2. Lẹ́ẹ̀kan sí èmi ọmọ yín ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kí ni máa fa sábàbí àlá yìí? Ipa wo làlá yìí sì máa kónú ayé ẹni? Kí la sì lè ṣe sí tí àlá yìí tí ó fi dohun gbàgbé? Ṣé àlá yìí látúnṣe àbí ò látúnṣe? Ẹ máa gbá nǹkan lọ.
Awẹ́dẹ́ o wẹ̀ mímọ́ o. Kí mẹ́rù o, awẹ́dẹ́ o wẹ̀ mímọ́ o. Kí mẹ́rù o, awẹ́dẹ́ o wẹ̀ mímọ́ o. Kí mẹ́rù o, awẹ́dẹ́ o wẹ̀ mímọ́ o. Kó wá gbà o, aṣọ rere o wọlé wá o. Kó wá gbà o, aṣọ rere o wọlé wá o. Kó wá gbà o, aṣọ rere o wọlé wá o. Kó wá gbà o, aṣọ rere o wọlé wá o. Kó wá gbà o, aṣọ rere. Ọwọ́ rí ìṣòro pé o, èsì kò fẹ̀yìn dá. Èsì fẹ̀yìn lẹ́yìn o. Ọwọ́ rí ìṣòro pé o, èsì kò fẹ̀yìn dá. Àbíkú dẹ̀yìn lẹ́yìn mi o. Ọwọ́ rí ìṣòro pé o, èsì kò fẹ̀yìn dá lẹ́yìn mi.
Ọ̀sẹ̀ ìtura.
Ọwọ́ rí
Oríṣi àwọn aráyé bí tí wọ́n bí nígbà tí kiri. Kálẹ̀ ní títí lọ́dọ̀ wọn àbáwáyé. Tí wọ́n máa padà lẹ́yìn ẹni. Ọmọ aráyé lé. Báyé bá ní kàkà wọn lọ́dọ̀ rẹ̀ wọ́n fi lé sílé. Olókè kan, ọ̀rúnmìlà lókè kan, wọ́n ní èédìrí, èé àtijọ́ títí ké kan. Wọ́n ní ọmọ olúfẹ́ lóde, bọ́mọ olúfẹ́ bá dé. Ẹ lọ tọ́jú ọkùnrin wẹ́lẹ́ńgẹ́dì àbẹ́rẹ́ lórúkọ àpòkù tó lọ pàdé àwọn ẹlẹ́yẹ. Olójú gbogbogbò, olójú kàkàkà, tí wọ́n ti lọ sí kiri tí wọ́n fọmọ lọ́mọ dájọ́, tí wọ́n gbé dúdú lé funfun lọ́wọ́. Ògún lọ bẹ̀ wọ́n lé mú wọn, wọ́n lọ pé kò péré kò gbé wọn. Tí sọ́jọ́ lẹ́bọ̀, tí kẹ̀kẹ́ lẹ́bọ̀, tí bẹ́lẹ́bọ̀ lẹ́bọ̀ lọ. Sájùdá àrùn kúrekúre lórúkọ ṣẹ̀túra. Ó lọ pàdé àwọn ẹlẹ́yẹ. Ó ní orí kan lẹ́kùn ní, títí dẹ́kun gbẹranko. Orí kan lè tó ní, títí dẹ́kun gbẹ ìdè ní. Orí kan lè ká ní, títí dẹ́kun gbẹyẹ. Ọ̀sẹ̀ ìtura, ó ṣẹ́gun gbogbo wọn, gbogbo wọn pátá. Kọ́sẹ́gun ọ̀tá àwa, adéyọ̀tá. Kọ́sẹ́gun ọ̀tá àwa ní kárẹ́yọ̀tá kárẹ́yìn òdì. Gbogbo wọn pátá wọn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ lẹ́ẹ̀nà.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lẹ́sẹ̀gùn ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá inú ẹbí, gbogbo ẹni tó farapamọ́ tó fẹ́ máa jẹ yín níyà ní gbangba. Elédùmarè yóò sàrà ńlá lù tí ò ní gbérí mọ́ láéláé. Tí a bá ń lárú àlá yìí lemọ́lemọ́, ògùn gbá wọ́n ní kò ṣe, sàárà yìí wọ́n ní kò ṣe, àdúrà kan ó ṣe, kí ni máa wá fa àlá yìí? Ya máa da nǹkan rú mọ́ yẹn lọ́wọ́ tó pọ̀ jù. Kọ́kọ́ jókòó, kó jókòó, kó sit down bí àṣà àwọn eléèbó, sit down, kó fẹ̀yìntì, ń pàkíyèsí rẹ̀ sí nǹkan kan. Tí èèyàn bá ń sọ ọ̀rọ̀ ayé rẹ̀ jù fún gbogbo èèyàn, a máa jẹ́ kí àlá yìí ọmọ àríbi rápálá wọlé sí èèyàn lára. Ṣé àlá ló rápálá wọlé ni àbí ọmọ èèyàn ló wọbẹ̀? Àwọn ọmọ èèyàn ni. Tí àwọn tó ń sọ ọ̀rọ̀ ayé rẹ̀ fún, ó dà gẹ́gẹ́ bí Obìnrin tó wà nílé ọkọ, tó bá dáwùjọ àwọn ọ̀rẹ́ rẹ̀ tàbí tó bá àwọn èèyàn kan lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò mọ bí wọ́n ṣe jẹ́. À, èmi ọkọ mi Àkànní, 15,000 owó ọbẹ̀ mi ò pè é, 30,000 owó ọbẹ̀ mi ò pè é, mi ò mọ ráyè ránu. Kó tó lọ láàárọ̀ lọ́kọ̀ fún mi ní 10,000 owó oúnjẹ mi. Àwọn tí wọ́n sì jókòó, gàárì ni wọ́n mú ojoojúmọ́. Gbọ́ ìyá ọba ṣègbéraga, ọba ṣègbéraga, wọn ni ó tiẹ̀ fẹ́ jàmàlà tó gúfe. Wọ́n ní ọ̀rẹ́ ọba wa jẹ ẹ̀bà, ẹ̀yin mọ̀ pé mi ò ń jẹ́ ń jẹ òṣì báyìí. Ọ̀jẹ́ ọlọ ojògúfe àtàmàlà rẹ ọlọ. Àwọn tí wọ́n sì jókòó táwọn jọ ń lo ẹ̀bà àtọ̀rẹ́ rẹ tí wọ́n wá wá, ọ̀mọ̀rú èèyàn tí wọ́n jẹ́. Tọ́ba yá àwọn padà dọ́rọ̀ rẹ̀ lẹ̀ lẹ́yìn tó ní mọ̀ pé tí ẹ gbọ́ ọ̀rẹ́ rẹ̀ ń gbéraga tó tiẹ̀ wá lọ́jọ́ sí yẹn. Báwo ti ní àwọn ọ̀rọ̀ tí wò ó tún sọ nípa rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tó ti mọ àṣírí rẹ̀ yóò ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé rẹ̀ fún ọ. Yóò ní kíni díẹ̀ lèyí tó ṣe ń sojú yín tẹ́ rí yẹn. Kíní kan gbogbo ibi tó farapamọ́ sí wọ́n máa wá sọ gbogbo ẹ̀. Ibi tógun ti wọlé ayé ẹlòmíín nígbà tẹnu rí ọ̀rọ̀, àwọn ó sì gbìmọ̀ pa àti dá ọ padà sẹ́yìn. Ẹni tí àláyé bá ń wọ́pọ̀ jù fún, kọ́kọ́ jókòó kó gbọ́ ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ yìí. Lẹ́lẹ́ẹ̀kejì, tó bá lé nǹkan lọ́wọ́ àbó ń ṣe nǹkan kan lọ́wọ́, ìṣẹ̀dá ẹlòmíì ò fẹ́ kó máa pariwo ohun tí bá ń ṣe. Ẹlòmíì máa ń pariwo ògo rẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá pariwo ògo rẹ̀, tẹ́gòrè ọ̀bá fẹ́, ọkàn dára rẹ̀ láàmú ni, ọ̀rọ̀ ń tọ̀ wọ́n máa já sásán ni. Ẹlòmíì gbà kógo wọn pariwo ara rẹ̀, ìwọ ológo ló fẹ́ pariwo ògo rẹ̀, tó bá ti ṣe bẹ́ẹ̀ yóò yíwọ́ ni. Ẹ gbádùn mi. Ẹ́ tó bá ti jẹ́ni tí ìṣẹ̀dá rẹ̀ kì í pariwo, ọ̀rọ̀ ra sẹ́nu rẹ̀ kẹ́mú. Bọ́yọ̀ jẹ́ nìkan tí ó ra mọ́tò, ó gbé lọ family house, ó sì rí i pé àwọn tẹ́jọ́ wà nílé wọn ò rí jẹ, wọn ò rí mu, ò ń ṣègbéraga lójú wọn. Tó bá ti ń lárú àláyé, má wulẹ̀ sí iyèméjì, wọ́n fẹ́ gbé fàsẹ́yìn sí ọ nínú ayé nìyẹn o. Torí ẹ̀lẹ́fì rẹ lómi tó bá dé láti ìlú èbó, hòtẹ́ẹ̀lì ni wọ́n lọ́ọ́ dé sí. Bẹ́ẹ̀ ni, hòtẹ́ẹ̀lì ni wọ́n lọ́ọ́ dé sí. Torí ìsọnù yìí náà ni. Bẹ́ẹ̀ ni, aláìyá ayé fi dáni padà sẹ́yìn ni. Tó bá jẹ́ pé inú ìlú ibi tí wọ́n bí ọ sí, ibẹ̀ lọ́ọ́ máa rí jù pọ̀ ń bára rẹ̀. Ọ ṣeun. Gbìyànjú kó bu yẹ̀pẹ̀ agboolé yẹn. Tí ẹ bá ṣagboolé tó ń bára tó tẹ̀ jẹ́ pé inú ìlú yẹn, bí àpẹẹrẹ ní ìsìkájọ pé ọ̀ ń bára rẹ ní Èkó, o sì ti kú lẹ́kọ̀ọ́ tipẹ́tipẹ́, bóyá ìlú èbó lọ wà, kàn ní wọ́n bọ bu yẹ̀pẹ̀ Èkó. Tí Ṣàngó kọ́ ni wọ́n bù, Ṣàngó èsè kó o, Ṣàngó èsè kó o. Ìdúmọ̀tà gangan lèkó. Gbogbo àwọn àdúgbò yòókù òkè odò ni. Ẹ̀yin ọmọ Èkó, ẹ má bínú o. Ó ní wọ́n bọ bu yẹ̀pẹ̀ gbọ̀ngbọ̀n ọ̀lú yẹn. Ó kù yẹ̀pẹ̀ méjì tó fi kún. Ẹ fẹ́ mọ yẹ̀pẹ̀ yòókù? Ẹ ó wù yín kẹ́ ẹ mọ̀, kì í sọ fún yín. Ẹ rí tí Ọba sùn, tó bá di gbọ̀ngbọ̀n òru, gbọ̀ngbọ̀n òru, ó gbìyànjú ó dìde ní aago 1 gẹ́rẹ́gẹ́, ó bu yẹ̀pẹ̀ aago 1 òru. Tó bá dijọ́ kejì, ó bu yẹ̀pẹ̀ aago 1 ọ̀sán. Sábà kó di yẹ̀pẹ̀ mẹ́ta, ó yá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Ó ti pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ó yá pò mọ́sẹ̀. Kí ni mo ní kó ṣe? Pò mọ́sẹ̀. Ó ti pò mọ́sẹ̀. Ó wá lọ wá àbẹ́là pupa, àbẹ́là funfun àti dúdú. Téèyàn bá wá rí mẹ́tẹ̀ẹ̀ta ńkọ́, bó là á ti ṣe é? O lè lo funfun mẹ́ta lásán. Funfun mẹ́ta o lè lò ó. Ó tàn sórí ọṣẹ yìí. Máa bù wẹ́. Sọkúdé ní. Ẹ gbọ́ ohun tí ń wí fún yín. Àní ọ̀sọ́kúdé ní. Tọ́ọ̀bà máa wá wẹ̀. Wíwẹ̀ tó kọ́kọ́ wẹ̀, ó wẹ̀ láàárọ̀, ó wẹ̀ lọ́sàn-án, ó wẹ̀ lálẹ́. Tọ́ bá ti wẹ̀ bẹ́ẹ̀ fújọ́ mẹ́ta, ẹ́ ó parí. Ẹ̀kọ̀ọ̀kan ní kó máa wẹ̀ yòókù lálẹ́. Ó rí i pé àwọn jàǹdùkú yìí wọ́n sìn lẹ́yìn rẹ̀. Kí ni mo wí fún ọ? Wọ́n sìn lẹ́yìn rẹ̀. Wọ́n yiri ẹ wò ni. Wọ́n fẹ́ wò bó ti ta sánsán sí. Tí wọn náà bá sì jòyè wọn pé àà mo ta sánsán, wọ́n gbé ọ jùlẹ̀. Part one nìyẹn.
Yé yé yé, àgbà kì í ṣòro bí èwe.
Ẹlẹ́lẹ́ẹ̀kejì, ẹ mọ̀ pé mo ti jẹ́ ó yé wa yí pé àlá yìí ayé máa fi fa ìfàsẹ́yìn sínú ayé ẹni ni. Ẹni tó ti ní wọ́n fi dá a padà sẹ́yìn. Ẹlòmíì ò bá àyàn jà, kò bá àyàn ta, ṣùgbọ́n tó bá ti ṣàkíyèsí pé o ti ń lárú àlá yìí o, á má dákẹ́. Ẹni tí ó bá wá rẹ́ni bá bu yẹ̀pẹ̀ yìí ńkọ́, tí ọ̀rẹ́ ni bá bu yẹ̀pẹ̀ ìlú tó wà ńkọ́, òun wò pé bóòlù ó ti ṣe, bó ti ṣe ń bẹ̀, bó ti ṣe ń bẹ̀. Bó ti ṣe ni pé yẹ̀pẹ̀ ẹnu odò tí è gbẹ, ó ní wọ́n bọ̀ bù ú. Yẹ̀pẹ̀ aago 1 ọ̀sán àti yẹ̀pẹ̀ aago 1 òru ó bù. Ẹ ò gbọ́ ohun mo wí. Ọ̀sán àtòru ẹ̀ pàdé ara wọn, èèwọ̀ ni. Ibi ó máa lọ lọ́tọ̀, ire ó máa wá wọ̀ wá ni. Gbogbo bí èmi bá wà láyé mi, ire ó máa wá mi rí. Ibi ó máa yà fún mi ni. Ẹni tí ó bá wá fẹ́ lo yẹ̀pẹ̀ yìí ńkọ́, kò fẹ́ bu yẹ̀pẹ̀ kankan, ẹ ọgbọ́n wo ni kó tó dá sí? Máa gbọ́.
Ewé kan bí àwọn àgbàlagbà ń pè ní ewé kẹ́lẹ́rùgbẹ́rù. Ewé kẹ́lẹ́rùgbẹ́rù. Ewé wo ni wàá jẹ́ kẹ́lẹ́rùgbẹ́rù? Ìbéwé rere ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ má sì mí gbọ́, ẹ jẹun wí dáadáa o. Ewé irẹ́ ń bẹ lọ́tọ̀ o. Ewé ire ń bẹ lọ́tọ̀ o. Ọ̀tọ̀ sì léwé rere. Ewé rere ni mò ń wí fún wa o. Kìí ṣe ewé irẹ́, kìí sì ṣe ewé ire, kìí sì ṣe bámi o. Ewé rere ni mo pè é o. Rere yìí oríṣi méjì sì ni. Rere akọ ń bẹ, rere abo ń bẹ. Òun náà ni wọ́n pè ní kẹlẹ́rùgbẹ́rù. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n tó pè é ní ewé lucky, best lucky. Àṣírí ń bẹ ní ara ewé méjèèjì tí mo dákọ fún yín. Á sọ o, ewé rere ògbólógbòó ewé ni ẹ̀sìn wò yẹn. Á sọ o, Ọlọ́run ló dá sínú igbó, kìí ṣe èèyàn. Dúkìá Ọlọ́run ni, sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ni. Tí èèyàn bá ti fura yín pé nǹkan tí ò sí lára èèyàn ti fẹ́ máa ṣẹlẹ̀, sáyẹ́ǹsì tó lè lò sí ni mo fẹ́ kọ́ yìí. Bóyá òun fara kó jàǹkáríwò jù, bóyá ìgbóná ń pọ̀jù nínú ilé téèyàn wà, bóyá èèyàn ń tajà kọ̀ lákòjọ, máa gbọ́ mi yé dáadáa o. Tọ́ ọkọ àtìyàwó ẹ ṣàkíyèsí pé ẹ kàn ń ṣàdédé máa jà jù. Gbogbo àwọn ọmọ rẹ tó wà ní ọkọ ọ̀ gbádùn wọn. Ọ̀tá pọ̀ fún ọ níbi tó ti ń tajà. Gbogbo wọn kàn máa ranjú mọ́ kànkàn ní wò ó nídìí kọ báyàn kájà o lọ́wọ́ ewé kẹlẹ́rùgbẹ́rù yìí. Àbí ẹnìkan ṣàdédé ní ranjú kànkàn kálẹ̀ kí ní lérí òun ó jẹ́ ọmọ ẹ̀ ara ẹ̀ ní ó forí ara ẹ̀ gbé. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Ọyẹ mú gègé yín kẹ́kọ̀ọ́ +2348032983298, +2348032983298. Nọ́mbà àkọ́kọ́ nù. Nọ́mbà kejì, +2348089038658, +2348089038658. Ẹgbàá kan sí, +2348186869899, +2348186869899. Ẹlẹ́ẹ̀kẹrin ni +2348133155111, +2348133155111. A kì í bá a mọ̀ o, mo lè má sí ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá pé nọ́mbà Nàìjíríà mi kò lọ. Ẹ pè nọ́mbà Bẹ̀nẹ̀ mi, mo lè wà lórílẹ̀-èdè Kòtónú. Ṣùgbọ́n tí n bá ti fi nọ́mbà Bẹ̀nẹ̀ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá pè kíní, tẹ́ ẹ pè kejì tí ò bá lọ, nọ́mbà tẹ́ ẹ pè WhatsApp ẹ̀ lẹ́ pè, ìyẹn ní hotline mi ń fún yín. Ọyẹ máa gbọ́, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà Bẹ̀nẹ̀: +22954651928, +22954651928. Ẹgbàá kan sí, +2295465.
1929, +229 54 65 19 29. Tí ẹ bá pe gbogbo nọ́mbà yìí tí ó bá lọ, ṣe rí WhatsApp MTN tí mo kọ́kọ́ fi lẹ̀ yẹn, ẹ̀yin ẹ pè mí lórí WhatsApp, ìyẹn wà ńbẹ̀, yọ wọlé. Nọ́mbà náà nì, mo ti pè é lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ ń tuntun wí: +234 80 32 98 32 98. Kí n tuntun wí: +234 80 32 98 32 98. Lórí ọ̀rọ̀ tá à ń bá lọ, nítorí àfi nọ́mbà lẹ́bẹ̀ẹ́ torí àwọn olè tí ń jí fídíò wa gé ni. Ṣe rí ewé rere yìí? Ẹ lọ já ewé yìí, ẹ já rere akọ, ẹ já rere abo, ẹ wá egbò akọ, ẹ wá egbò abo. Ẹ gbọ́ mo wí, ẹ fi èpo ọ̀bọ̀ díẹ̀ sí pẹ̀lú igi ńlá. Ẹ ti ṣe bẹ́ẹ̀ tán, ẹ gún ẹjọ́ kúnná, ẹjọ́ kúnná, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wà lọ, ẹ lọ ra imí òrùn, imí ọjọ́, àwọn olóyìnbó a máa pè ní sọ́fọ̀. Ẹ lọ sọ́fọ̀ yìí, ẹjọ́ kúnná lọ́múlọ́mú dáadáa. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí imí òrùn náà tá a sọ ìwúlò rẹ̀ fún wa dáadáa lọ́jọ́ iwájú. Ẹ lọ imí òrùn yìí kó kúnná, ọyẹ ẹ dà á sí, ẹ wá pò ó, ẹ tún gún, ẹ tún gún, ẹ tún gún. Kíru ẹni bẹ́ẹ̀ máa fi omi gbóná wẹ̀ ẹ́. Wòmí kò jù bẹ́ẹ̀ lọ. Báwo pé ńgbà tí ò tí ìwórí àjànàkú tó wẹ́sẹ̀ òjòlá, kò jù bẹ́ẹ̀ lọ. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ni. Wọ́n tó bá sà tí lò wọ́n sàṣẹ̀nù kẹ́mú, wàá rí i pé wàá dúpẹ́ ayọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Òdìgbò ọba nọ́gọ́rùn márùn-ún àpòkò tó ṣiṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Mo wí fún wa ó pé, mo wí fún wa ìyọ́kù o. Mo fẹ́ ṣe àtúnṣe sí orí ọ̀rọ̀ fídíò wa kan tí mo ti sọ̀rọ̀ lórí òkìtì ọ̀gán. Àwọn èèyàn kan ló pè mí, wọ́n ní ibi tí mo ti dákọ pé báwọn ó sì ṣe é níbi ẹni tí bá ń wojú Olúwa. Mo ti kọ́kọ́ sọ̀kan nígbà mo ní ẹgbẹ́ lẹ́ẹ̀kejì yẹ̀ wò. Yorùbá Ìsẹ́yìn ni mo lò láàrin yẹn. Àwa akọ́pọ̀ ni mo wí. Àwọn wa láwọn wá ń wá ẹ̀rùn awápọ̀ àbí kinní kan wọ́n láwọn ń wá. Mo ní ha, ẹ gbọ́ dáadáa ní sẹ́mọ̀ pé tá a bá lo Yorùbá, á wà pé á sọ pé àwa yóò àwa kó pọ̀ dáadáa, tàbí ká sọ pé àwa yóò pọ̀ dáadáa. Àwa kọ́kọ́ lè ní wí. Ṣẹ́gbọ́n, àwa yóò pọ̀ dáadáa òun ló yẹ kí n wí. Àwa kọ́kọ́ ni mo wá lò. Àwa kọ́kọ́ yẹn túmọ̀ sí pé àwa yóò pọ̀ dáadáa. So ẹ bá mi tún Yorùbá yẹn ṣe láàrin yẹn. Ẹ ṣeun. Á dára fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Wọ́n ní omi kì í balẹ̀ kọ́ mọ́ nípa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀ nípa rí láyé. Òjò kì í rọ̀ kó tà sí ilẹ̀, olóore gbogbo wo ní tà sí wa. Ẹ̀rí nǹkan. Ojúmọ́ bá mọ́, Elédùmarè á ṣílẹ̀kùn ọjọ́ ni o. Ọ̀nà ńlá fún gbogbo wa o. Ọ̀nà ńlá fún gbogbo wa o. Gbogbo ayé ò ní borí wa o. Ẹ̀rí. Ẹ̀jẹ̀ á máa kíyèsára. Èèyàn máa kíyèsára ní kógun ayé ọmọ bá àmúni lọ. Fídíò wa yìí, tẹ́ bá sáà ti ń gbọ́, ẹ̀yin náà máa pín. Ẹ máa pín. Tó bá pín fún èèyàn 10, Elédùmarè ó fún ọ ní ládàá ọgọgọ́rùn lọ́nà 10. Tó bá fún èèyàn ọgọgọ́rùn, tó bá pín fún èèyàn 100, ọgbà ládàá ọgọgọ́rùn lọ́nà ọgọgọ́rùn. Mọ̀ sọ bẹ́ẹ̀ ni o, kó fi lè kárí gbogbo wa ni o. Yẹtò kan wà ní òwe tíra kan o. Mọ̀ sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká pín yanturu kó kárí, káwọn èèyàn jàǹfààní ẹ̀, á dára fún wa. Ẹ bá àmọ́ ẹ lè fẹ́ béèrè lórí ìrìn àjò yín, ẹ fẹ́ ṣiṣẹ́ torí gbogbo àwọn ètò tá a ti fi kalẹ̀, àbí ọ̀rọ̀ mi lè fẹ́ bá a sọ, ẹ pè mí ní bòńkẹ́lẹ́, á dára wa lóhùn. Ẹ má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o, tí n bá ti bá ọlọ́rọ̀ tẹ́lẹ̀, má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi. Ìní dá lóhùn o. Tọ́ bá sì pè mí lájẹ́gbẹ́ àkọ́kọ́, pè mí lórí WhatsApp àbí kò pè mí dàrẹ́ẹ̀tì, Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi àti rẹ mo ti ní appointment pẹ̀lú rẹ̀ tẹ́lẹ̀, pè mí lórí WhatsApp, màá dá ọ lóhùn. Ẹ Àìsà, mo wá lálàá kan, mo fẹ́ kẹ́ bá mi tu, ìní dá ọ lóhùn, ìní dá ọ lóhùn, ìní dá ọ lóhùn. Àti ajá tẹ́ fi lè ní dá ọ lóhùn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn rẹ́dì láti lò èèyàn pa. Ìwọ tó bá fẹ́ máa béèrè àlá rẹ lọ́wọ́ mi, ọ̀ rẹ́gísítà lọ́dọ̀ mi ni, ní sì sọ pé ohun tó máa san ni, bóyá oṣooṣù ni. Bẹ́ẹ̀ ni, tó lè mú fóònù rẹ kó pe pásítọ̀ Adébóyè kò ní ọlálàá kankan máa dán lóhùn. Tí èsì gọ́fúnà, tí èsì mínísítà, kò lè dán lóhùn. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa ló sì fà á, wọ́n rẹ́dì láti lù èèyàn pa. Àmọ́ wàá tán alálà kan níjẹrin, ọmọ yìí náà ló ń wá alálà kan, bẹ́ẹ̀ làbúrò ọkọ mi náà ló ń wá alálà kan. Àà, irọ́, bíi bẹ́ẹ̀ kọ́, bíi bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ ká máa ṣàpọ́nlé ara wa. Ṣètúgbọ́ dáadáa báyìí lọ́wọ́ àwa pẹ̀lú wa o. Olódùmarè ò ní dà wá láàmú o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.